Àwọn èrò tó ń lọ síbi iṣẹ́ nídàájí làwọn eléyìí máa ń jà lólè ní Sango. Ìwájọwà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Okòòwò kan náà ló da àwọn mẹ́rin yìí pọ̀: Sheriff Kamoru, ẹni ọdún 28, Ọpẹ́yẹmí Adébáyọ̀, ẹni ọdún 26, Ajíbọ́lá Fakorede, ẹni ọdún 21, àti Rabiu Seidu tó jẹ́ balógun wọn, ẹni ọdún 36. Okòòwò ọ̀hún kì í ṣèyí tó dáa o, iṣẹ́ adigunjalè ni wọ́n ń ṣe. Àmọ́ àwọn eléyìí ò fọ́lé, wọn ò sì dá mọ́tò dúró. Àwọn èrò tó ń jí lọ síbi iṣẹ́ nífẹ̀ẹ́rẹ̀ ni wọ́n máa ń lúgọ̀dẹ̀. Wọ́n á gba fóònù àti owó àtàwọn dúkìá tó jọjú tí wọ́n bá rí lọ́wọ́ ẹnikẹ́ni tó bá kó sákóló wọn. Àmọ́ iṣẹ́ burúkú ọ̀hún ti gbé wọn dé akóló àwọn ọlọ́pàá báyìí, níbi tí wọ́n ti ń ṣẹ́jú pàkó bíi màálùú tó rọ́bẹ. Aláròye gbọ́ pé ọkùnrin kan, Sunday Adeleye, ló lùgbàdì àwọn àtìláàwí yìí lógúnjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí. Bó ṣe máa ń jí jáde nífẹ̀ẹ́ rẹ̀ láti tètè mú ọ̀nà ibi iṣẹ́ rẹ̀ pọ̀n náà ló ṣe lọ́jọ́ tá à ń wí yìí. Àmọ́ ní nǹkan bíi aago 5:30 tó ń gba agbègbè ìyànà Jọjú ní Sango, ìpínlẹ̀ Ògùn kọjá ni wọ́n yọjú sí i lójijì. Wọ́n gba fóònù ọwọ́ ẹ̀ àti owó àpò ẹ̀. Nígbà tí kò sì tètè fẹ́ dá wọn lóhùn, wọ́n ṣá a lọ́bẹ lọ́rùn. Ọsibítù ló gbà á sílẹ̀. Ọlọ́run ni kò jẹ́ kó já síkú fún un. Lẹ́yìn náà làwọn fìríǹdì ọ̀kẹ́ alọ́kólóhunkígbe ẹ̀dá yìí tọwọ́ bọ orí fóònù rẹ̀ ọ̀hún. Wọ́n tẹ kínní áàpù báǹkì rẹ̀ tó fi ń ṣe tiransífà owó látòrí fóònù. Wọ́n pààrọ̀ nọ́mbà àṣírí ẹ̀, òun ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í wọ́ owó jáde nínú àkáǹtì Adélẹ́yẹ sí àkáǹtì tiwọn kan. Bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe jí ẹgbẹ̀rún lọ́nà 600 náírà, 600,000, kúrò nínú àsùnwọ̀n ẹni ẹlẹ́ni. Nígbà tí DPO ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Sango, CSP Saleh Dairu, gbọ́ sọ́rọ̀ yìí, ó pàṣẹ fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ abẹ́ ẹ̀ láti bẹ̀rẹ̀ ìwádìí ìjìnlẹ̀ kí wọ́n sì lo ìmọ̀ ẹ̀rọ láti tọpinpin àwọn amòòkùnṣìkà ẹ̀dá náà. Lẹ́yìn oṣù kan, àwọn ọlọ́pàá inú yìí ṣàwárí ojúkò kan lágbègbè Jọjú ọ̀hún níbi táwọn afurasí adigunjalè yìí fi ṣe ibùba wọn. Ibẹ̀ ni wọ́n ti ń ṣèpàdé, ibẹ̀ náà sì ni wọ́n ti ń pín owó tí wọ́n bá pa nídìí iṣẹ́ olè jíjà wọn lálaalẹ́. Ń làwọn ọlọ́pàá bá lọ kó wọn tọ́wọ́ fi ba àwọn mẹ́rin yìí. Lára nǹkan ìjà àti nǹkan èlò tí wọ́n bá lọ́wọ́ wọn ní àdá, fóònù Tecno Pop 2F tó jẹ́ ti ọ̀gbẹ́ni Adélẹ́yẹ tí wọ́n ṣe ní ṣùtá lọ́jọ́sí, ọ̀bẹ, àwọn ìbòjú dúdú tí wọ́n máa ń wọ̀ sójú lọ oko olè wọn, egbòogi olóró àtàwọn nǹkan míì. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CP Yomi Ọlánrewájú, ti pàṣẹ kí wọ́n taari gbogbo wọn sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà lẹ́lẹ́wẹ́ ẹran lábẹ́òkúta. Wọ́n láwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ń dúró dè wọ́n láti túbọ̀ ṣèwádìí kí gbogbo wọn tó dèrò ilé-ẹjọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.